Gbajúgbajà òṣèré onítíátà wa tí a mọ̀ sí Ayọ̀ Adésànyà, àwọn ní la rí tí wọ́n sọ̀rọ̀ sókè o in her recent interview. To my new and my returning subscribers on Fiyin Adejoke TV, I welcome you back to my channel. Thank you so much for watching our video. If you are coming across my channel for the first time, if you are watching my video for the first time, please show me love by subscribing to my channel. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa support mi, ẹ máa fìfẹ́ ràn mí, kẹ́ máa bá mi subscribe sórí channel mi. Tẹ́ bá ti subscribe, ẹ ti already show me ní love yẹn, and it goes a long way. God bless every one of you. Our wonderful actress Olari tó sọ̀rọ̀ sókè o. Ìgbà tó lọ ṣe interview ní some weeks back, a rí tó ṣàlàyé nípa nínú recent interview ẹ̀ tó sọ wípé nǹkan tóun ti go through nínú marriage, tóun ti endure for the past 10 years, wípé òun really go through gbàsgbòs, lílù lójoojúmọ́ nínú marriage tí wọ́n lù lù bàrà ọkọ tó ń fẹ́. Ó ní even at a point, ó tẹ̀ wá lead to kó máa mu ọtí, kó bẹ̀rẹ̀ sí máa smoke so that kóun ba lè wà high, torí pé ìrònú yẹn ti pọ̀jù fún òun. Ìgbà tó ń rí i pé ọdún 10 ti pé, kó má di pé èèyàn lọ páyín sínú èyí marriage, òun ló ṣe lọ, òun àwọn ṣe lọ on their separate way, òun àti ẹni táwọn kọ́ jọ fẹ́ra wọn, wọn àtọkọ. Ó ṣàlàyé gbogbo nǹkan tóun ti go through, pé gbogbo ìgbà yẹn tóun fi act, bóyá tóun bá pẹ́ délé, tóun bá lọ location, before kóun tó mọ ìgbájú ìgbámú, lílù yìí pọ̀ lójoojúmọ́. Ẹ dẹ̀ pé ojú tá a gbá lónìí, tá a gbá lọ́la, tójú ò bá fọ́, ojú á máa wò bàìbàì. Ìgbà tó wá lọ ṣe interview last week, àwa rí tó wá sọ wípé tí Alabi Pasuma bá wá sí, wípé tó bá padà wá sí ọ̀dọ̀ òun, tó bá padà wá, pé òun máa fẹ́ wọn padà, because many years ago, according to the news tá a rí online, wípé fífẹ́ ti jọ wà láàrin Ayọ̀ Adésànyà àti Bawasi. Àwọn méjì wọ́n ti jọ fẹ́ra wọn rí in the past. So one thing led to the other, oníkálukú ṣe lọ on their separate way. But Ayọ̀ Adésànyà ń sìn, ó wá ń reveal fún wa in a recent interview wípé òun sì nífẹ̀ẹ́ Bawasi, òun sì appreciate wọn. Ó nítorí tó bá padà wá sọ́dọ̀ òun, máa accept wọn padà. So bí wọ́n ṣe wá ṣe interview yìí, ó ti wá get so many reaction. People are now like, "Ah ah, a jẹ́ pé true love live nìyẹn o, a jẹ́ pé true love never die nìyẹn o," torí pé ẹlòmíì wà tó jẹ́ wípé tóun àti ex ẹ̀ tó bá ti jọ pínyà, tó bá ti jọ lọ apart, tẹ́ bá ń gbọ́ forever forever ni, ẹlòmíì máa sọ wípé láéláé ká má rí ni Paul wí, àwọn ò tún lè jọ ní kankan ṣe papọ̀ mọ́. If you are coming across my channel for the first time, please help me to subscribe. Click on that subscribe button. I appreciate you. So àwọn arí tó wọ́n ṣàlàyé nínú interview yẹn ò tó ní à òun ṣe appreciate Bawasi, gbogbo ìgbà táwọn sì jọ wà papọ̀ ńgbà yẹn, òun really appreciate wọn. So anytime, any day, ní era tá wà ń sìn, Gen Z generation tá wà ń sìn, tí Bawasi bá ní pé, "À, ẹ̀ ló bẹ́ẹ̀, mo tún kó ẹjọ́, mo fọ́ fún ẹ o," ó náà máa gbà fún wọn o. Tẹ́ bá rí so many comments, people are now like, "Ah ah, so you still appreciate your ex? You have not get over him. For you to say that if he comes back to you, you are going to accept him back." Eléyìí ti get so many reaction online. Ó lẹ́tí kẹ́ o. Ayọ̀ Adésànyà náà ó dẹ̀ sọ̀rọ̀, ó ní marriage téèyàn bá wà, téèyàn rí wípé lúlù ní lójoojúmọ́, is it not better for you to live to tell the story? Ó tiẹ̀ tó era sìn yìí, tẹ́lómi bá ti fi ilé ọkọ kalẹ̀, bá máa gbọ́, ilé ọkọ lọmọ ẹni ń gbé ìníkan kìnìkan. Ìyẹn tó bá ní amendment, tó ní àtúnṣe, torí pé ẹ̀mí ò láàrọ̀, ẹ̀mí ò pé méjì. Ọlọ́run ọba ni ọba tó fún wa ní ẹ̀mí. Ibi tó bá ti ń lu ẹlòmíì, lu ẹlòmíì, a ti rí so many news online tí ọkọ tó ti pàyàwó látàrí pé nǹkan kékeré tí wọ́n ń jà sílé lórí, ìyàwó náà ti pọkọ. Kọ́lọ́run ọba kó máa ṣàánú. Domestic violence kò ń ṣe nǹkan tó jẹ́ pé kéèyàn máa encourage. Èyí tó bá ti dín pé à ń lù ẹ́ lónìí, à ń lù ẹ́ lọ́la, ọjọ́ mi máa wà tó jẹ́ wípé you will not be able to live to tell the story. But era tá wà ń sìn, tẹ́lòmíì bá fi ọkọ kalẹ̀, àwọn èèyàn máa hashtag ẹ̀ lórúkọ pé a kò fẹ́ gbélé ọkọ ní kíníkan kíníkan. Ṣé ẹ mọ nǹkan tí ẹni yẹn pass through? If only tẹ́lòmíì bá ṣàlàyé nǹkan tó ń pass through no marriage.